Ilé tó ti tán, a máa ra rice, òróró, ẹ̀wà gan ti tán, gàrí náà, gbogbo ohun tó kù.
Mama, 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 mama. Ah ah. I mean, ẹ ti ń gbé pẹ̀lú wa nínú ilé yìí, a lè sọ iye ọdún yẹn. Gbogbo ìgbà ni mo dẹ̀ máa ń sọ fún yín pé tẹ́ ẹ bá ní láti ra foodstuff sílé, ẹ kàn béèrè owó. Ah, a nídìí iye báyìí o. A dẹ̀ kó fún yín. Èwo wá ní gbogbo list tẹ́ máa ń kọ fún mi all the time? Àti pàápàá pé kí ló dé tí n tẹ́ ra foodstuff sílé yìí ò ti ju bí 2 weeks lọ? Kí ló ń ṣẹlẹ̀ gan?
Ẹ ṣe mọ̀ pé ẹnu tó ń jẹ pọ̀.
Ó òótọ́ ni àwọn.
Ẹ fi mi sílẹ̀ jọ, ẹ fi mi sílẹ̀ jọ, kí ló dé? Every time ni a máa nìyàn lára, kí ló dé gan-an? Lára, kí ló dé gan-an? Ẹ fi mi sílẹ̀ jàre. Ẹ fi mi sílẹ̀, kí ni gan-an? Ẹ fi mi sílẹ̀ jọ, every time ni a máa nìyàn lára.
Deolu! Hey, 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 shut your trap. Bí nǹkan mi ti wà lára ọmọ yìí ni. Ṣé o ti mú nǹkan ni? Àbọ̀ máa lé ní ẹni. Nǹkan láti máa yọ ẹlẹ́nu. Ó lu ọmọ láti inú ilé. Ó tún sá di mí. Ó tún sì fẹ́ lu mọ́ mi lára. Ilá ẹ̀ ti ń ga jù nílé lọ. Kí ni ìṣòro ẹ? You need to be very careful.
Dáadáa ni mo ń bá wí inú ilé gẹ́gẹ́ bí àbúrò mi, ó wá sápọ̀tà láti inú ilé, ó work out on me.
Báyìí tí wàá ṣe ìkojú tiẹ̀ lọ.
Eh, mama cook. Daddy ń bá wa wí, ẹ̀yin náà contribute. Familiarity nìyẹn.
O fẹ́ gbá wọn létí? O fẹ́ gbá wọn létí àbí? O ti mú nǹkan. Èmi ò ní believe pé o kì í ṣọmọ àlè. Níra ni. Come on, get out here.
Mi ò nẹ́nu ọ̀rọ̀ nú ilé yìí ló ń sọ yẹn o.
Daddy, excuse wa, daddy bá mi sọ̀rọ̀ lọ́wọ́.
Come on, go, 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 ra kúrò bí, my friend.
Ẹ̀yin náà sọ̀rọ̀ àbí?
Ẹ wo iṣẹ́.
Daddy, ẹ wo.
Shut up, shut up.
Every time àwọn máa nìyàn lára, mi mọ nǹkan tí mo ṣe fún wọn.
Hey, hey, hey. Obìnrin ni ẹ. You need to be very careful. Tó bá rí i pé ó ti gbé wàhálà ẹ̀ dé, wá dé ṣe sùúrù fún un. Tí owó ìgbà ló máa fẹ́ kó máa nà ẹ́ ni.
Mi ṣe kankan fún wa, àwọn náà máa ń wájà mi every time, any small thing, wọ́n máa nìyàn lára.
Ó ṣe nǹkan kan fún un. Ó wá ṣe é ṣe kó jẹ́ ohun tó ṣe fún òótọ́ nǹkan. But ó dàbẹ̀ ń pé ọpọlọ Déolú nǹkan ti ń ṣe. Wà very careful with him. Ṣùgbọ́n mi gbọ́dọ̀ tún gbáriwo yẹn o.
Okay, sir. Alright, sir.
Yeah, wọlé lọ.
Okay, sir. Èyí ẹ fọwọ́ mi ẹ rí lẹ́yìn.
Bí imagine ẹ̀wẹ̀ tí mo ṣe bá sọ̀rọ̀ irú ròǹbòrùn.
Ẹ wá gbọ́nà o, ìta ń sọdún o, ṣé kìí ṣe pé ọmọdé yìí ó ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́?
A kó ẹgbẹ́kẹ́gbẹ́. Ẹ jẹ́ kókó wá bèbè. Ẹ jẹ́ kó kẹ́gbẹ́kẹ́gbẹ́, ẹ jẹ́ kókó wá bá mi. Ju gbogbo ẹ lọ, ẹ fi tiwọn sílẹ̀. Owó yẹn, ẹ máa lọ ṣe nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ní kitchen. Máa kó o fún yín. Tí n bá dìde wọlé nísìnyí, máa kó o fún yín.
Àbẹ́ẹ̀rí ó máa fẹ́ máa pìtàn mi nínú ilé yìí ní ẹ pé.
No, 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 màmá, ẹ má lọ dé level yẹn, ẹ má lọ dé level yẹn. Anyway, iye tí ó bá jẹ́ tí n bá dìde wọlé nísìnyí, máa fún yín lówó. Ẹ sì máa lọ ṣe nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ní kitchen.
Ẹ ti ṣí gbogbo ẹ̀ pọ̀ náà.
Ṣé o rò pé mi mọ wọn tó ń pè wọ́n náà lórí fóònù?
Owó ẹ ti pọ̀ jù, owó ẹ ti pọ̀ jù.
Jẹ́ ń jowú o. Èèyàn gbọ́dọ̀ jowú lórí nǹkan tó bá dáa.
Daddy, ah, daddy.
Wọn ò lè ṣe nítorí ó ti kékeré.
Who is this boy? Fuck! Oh, yeah, deal with him.
Ah, daddy, daddy, ah, daddy,
You are. Get into the car. Deal with him. Oh yeah, let's go. Let's go. Let's go.
Sir. He goes.
By the time I finish with you, you will see my daughter alone. Yes, sir. Let's go. Oríkẹ́, dúró. Ìgbà ló bẹ̀rẹ̀ kátikàti pẹ̀lú ọkùnrin? Dúró, kí ló ń fa yé èrò?
O jíǹjí ọmọlúwàbí ara ẹ̀, ọkùnrin lókùn tó ń tẹ̀lé kiri. Ó tún wá gbé gegele lórí gegele ní Estate Road tó mọ̀ pé mi ń gbà wọlé. Ẹ ìwọ pẹ̀lú ọkùnrin wọn fọwọ́ kọ́ra yín lọ́rùn, ẹ wá ń ṣe love in Tokyo, love in Jesus. Ìwọ. Ó máa bá orí mi lé o. Tó bá jẹ́ pé kì í ṣe pé ó bá orí mi lé, ó mọ̀ mí o. Ó mọ̀ pé bí a ṣe ń bọ̀ yẹn, máa ti kán apá ẹ̀ kan. Tí mi ò bá kán apá ẹ̀, máa ti fọ́ ẹ lójú, ó mọ̀ mí. I want you to listen and listen good. Sórí ìjọ́kíjọ́ tí mo bá rí ẹ pẹ̀lú ọkùnrin, tàbí mo gbóòórùn ẹ pẹ̀lú ọkùnrin, tàbí mo kẹ́fì ẹ pẹ̀lú ọkùnrin, wá gbóòórùn ara ẹ. It is either kí n kán ẹ lápá tàbí kí n fọ́ ẹ lójú, máa ṣe kánú ẹ. Ṣo fẹ́ gbọ́? Sorry for yourself. Mi ò gbọ́dọ̀ rí ẹ pẹ̀lú ọkùnrin kankan in your life. Ó gbọ́ mi? Is that clear?
Okay, sir.
Get it! Kọ́lẹ̀ wọnúlé, kọ́lẹ̀ wọnúlé. Idiot. Kọ́lẹ̀ wọnúlé. Ẹranko. Irú ẹ̀ ló ń gbọ́kùnrin. At this your age, irú ẹ̀ ló yẹ kó máa gbọ́kùnrin. Ìgbà táwa wà ní èjì tiẹ̀, irun funfun tí ń yọ lórí wa ká tó máa bóbìnrin sọ̀rọ̀. Ẹranko. Idiot. Mọ̀kọ́mọ̀. Get ẹ̀.
Máa lọ, ṣé mi ò lè rojọ́ o? Mi ò lè rojọ́ o. Ẹ̀ sọ tèmi fún ẹ o. Ohun tí kò wá pariwo sí wọn ni wọ́n lápọn báyìí. Wọ́n lápọn. Èmi bẹ̀rù wọn o. Wọ́n lápọn.
I love my dad. Ríkẹ́. Ọmọ bàbá ṣe ọjà. Bólú. Ibo ló ti rí Ríkẹ́ yìí?
Ó wá kí mi ní mò ń kí n sì jáde.
Ah, like seriously, daddy ẹ jẹ́ kó jáde. Báwo ló ṣe ṣe?
Ẹ má bù mí o. Ẹ má bù mí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ó mà wá kí mi ní o, mo dẹ̀ ní pé kí n sìn jáde àbí. Ibo lẹ wá tí ń bọ̀, ẹ̀ sọ fún mi tẹ́ ẹ̀ ń bọ̀ náà.
Ah, like seriously, daddy ẹ jẹ́ kó jáde. Báwo ló ṣe ṣe?
Ẹ má bù mí o. Ẹ má bù mí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ọ̀rẹ́ mi, kò máa kúkú fọ fence. Daddy ẹ̀ kúrò aláwẹ̀ kó jáde. Ó ní kí daddy òun ti ń change. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé changes díẹ̀ díẹ̀ tí wà àbí. Daddy's pet.
I'm very sure daddy ẹ̀ ò sí nílé, ó kàn parọ́ fún ẹ.
Daddy ẹ̀ kúkú wà nílé. Daddy ẹ̀ wà lè gbá tí gbogbo ẹ̀ ti ń change.
Ọmọ bàbá sójà, hey, iná lójú.
Iná lẹ́nu ni pòpòpò.
Excuse me, ladies, ẹ má bù mí o, ṣó ti yé yín? Bàbá mi ó burú, ó sójà or whatever, he's my father and I love him, okay?
Story.
Ah,
Ẹ̀yin lẹ mọ̀. Ẹ babe, nǹkan tá àti ẹni ká wá rí ẹ fún ni wípé ká lè mọ time tí a máa take off. Kó má di pé gbogbo àmà máa débẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, understand, kò lè make sense.
Babes, ah, oh, mi pé fàájì ayẹ. Ah, ọmọ fàájì yẹn máa bad gan. Wọ́n ti ní kí àwọn ballers kan wọ́n máa gbórí wọlé, ọmọ mo ready o. Ká ń pè ní mo wà àbí.
Èmi ò tiẹ̀ lè miss club yẹn, as in, wọ́n ní ọmọ Saoty kan ṣẹ̀ dé ni, mi ò dẹ̀ lè miss láti má lọ síbẹ̀.
Really? Ah,
Irọ́ ni, irọ́ ni o, irọ́ ni, I won't take it. So gbogbo eléyìí wà láti àárọ̀, Bólú ló sọ fún mi fàtó kí n ṣọ̀rẹ́ tó dáa.
Ó ò ní bínú ni, ṣé bí wọ́n lọmọ daddy?
Ẹ tí ẹ dúró, tó bá tiẹ̀ sọ fún ẹ, kí ló fẹ́ ṣe? Ṣé o lè lọ ni? O lè lọ, gbogbo àmọ̀ pé o lè lọ. So má stress ara ẹ now.
Oh, mo really rí pé mean mi wá ni, but this time around, ma surprise me.
Jọ̀ọ́, báwo ló ṣe fẹ́ kúrò nílé?
Okay, let's wait and see. Àjọ máa rock ẹ ni, I'm telling you, àjọ máa rock ẹ.
Like seriously, o mean ẹ?
Ah, okay, let's wait and see.
Ẹ a máa sọ pé o sọ bẹ́ẹ̀.
Okay.
Ṣé máa sin ẹ́ lọ́jà
A sọ pé o sọ bẹ́ẹ̀.
Kò sí wàhálà.
A sọ pé o sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin ẹ fẹ́ yọ èmi wọ̀.
Ìwọ tá a mọ̀ tẹ́lẹ̀.
Èyí orí ìkẹ́, kí ló ṣe ẹ́? Láti bí ijọ́ 3 ni mo ti ń ṣàkíyèsí ẹ, òun kárí sọ kiri inú ilé, òun ronú, òun ṣe àdẹ̀bí ẹ tí ò ní kò sí ohun tó ṣe ẹ́. O tó bá kọ̀ láti sọ, èmi á lọ sọ fún bàbá ẹ. Nǹkan kíní kan ni mo mọ̀ tó dá mi lójú ni wípé tí bàbá ẹ bá lè fún rẹ̀ wá bí ẹ, wọn náà ti mọ ohun tó máa ṣẹlẹ̀.
Rárá, mi ò yé mi.
Kí ló ṣe ẹ́?
Grandma, láti ìgbà tí mo
Aloma, kí ló ṣẹlẹ̀ na? Wetin happen na?
Ó fi àwọn kí ló ti forúkọ ẹ̀ náà? Riffraff, àwọn ọ̀sán wẹ́wẹ́.
Sórí wọ, sórí wọn kọ ẹ̀yìn, èmi ni wọ́n yẹ̀yẹ́ ní club lánàá. Wá sórí ọmọ tó bá kọ́ ni ẹ ìta náà máa ti kọ́.
Na so, na so.
Wetin dey do you sef, Aloma? Kí ló máa ń ṣe ẹ́? Wọ́n kàn máa bragado wà máa ṣe kínní. Ah, èmi ò ń ṣe tó bá tẹ̀ máa máa lẹ̀ mọ́ òun. Ó yẹ kó mọ̀ pé èmi ò ń ṣe ọmọ tó lè máa lẹ̀ mọ́. Wetin dey do you na? Ọgbẹ́ni fún ẹ brain, kí ló ṣe ẹ́ náà? Ọkọ̀ dé, ọkọ̀ fẹ́ máa bragado, ó fẹ́ máa bragado àwa. Kí ló ṣẹlẹ̀?
Ó kò pọ̀ létí ẹ̀ ní èmi àlọ́ wà. Wá ṣé bọ́ wà lọ́wọ́ ẹ̀? I know. Keep it.
You know me now, you know me.
Ṣé bẹ́ẹ̀ ṣe wà? Ẹ̀yà ilẹ̀!
Kí ló ṣe àwọn ìfọwọ́? Ẹni tí wọ́n wá ṣe níṣá.
Mo ní kí n ṣe ẹni VIP ní tẹ́lẹ̀. Àmọ́ bó ṣe wà yìí.
Àló máa chillax. Àwọn náà ṣe mọ VIP level náà. Ṣé wọ́n bì kan sáré wọ́n bì kan ní gbé sáré tu sí kí ló ń ṣe àwọn alágbájọ́ wí bẹ́ẹ̀ sí.
Ọ̀yà ayé dàgbàsókè.
Yé. Ó tó gbà wò.
Grandma, ó ti pẹ́ díẹ̀.
Ó ṣe díẹ̀ ló sọ nǹkan fún mi. Ọmọ ibi tí wọ́n ń gbé. Tó bá pàdé wọn títí ṣó dá wọn mọ̀. Àti rògbò. Fún mi lọ́wọ́ ẹ̀ náà. Ìgbà wo ló ti rí nǹkan ọmọbìnrin yẹn?
Ó ti rí lóṣù yìí.
Oṣù di 25 báyìí.
Màmá, ṣe rí result tó wà níbí? Ó fi hàn wípé ọmọ yẹn yìí ó ti lóyún. Oyún yẹn ti lé ní oṣù kan, ó ti gbẹ́nu lé oṣù 2 báyìí. So a confirmation òun lélẹ́yìí máa. So advice mi máa ní pé kẹ́ jẹ́ kó máa wá sí hospital ní gbogbo ìgbà, kó wá máa ṣe test, kó dẹ̀ máa ṣe antenatal, so that kó lè bí ní ayọ̀ àtàláfíà. Àdúrà tá a máa gbà fún nìyẹn.
Ah, Grandma.
Yé. Doctor, ọmọ yìí lóyún.
Ẹ àbúrò mi, kéèyàn lóyún kò ń ṣe nǹkan tí ò dáa. Àwa èèyàn la kàn máa ń kà kún pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Téèyàn bá lóyún bẹ́ẹ̀ yẹn, the best tá a máa gbàdúrà ni pé k'Ọlọ́run sọ láyọ̀ àtàlàáfíà. Mọ́mì, ẹ jẹ́ kó máa wá fún antenatal, ká máa tọ́jú ẹ̀ dáadáa, k'Ọlọ́run ọba kó jẹ́ kó sọ̀rọ̀ ayé àtàlàáfíà. Só ti yẹ kó ṣe nǹkan tí ò dáa o, àbúrò. You are no more a kid. Ẹ ò kí n sọmọdé mọ́.
Òun gan mọ̀ pa lè díẹ̀ nítorí àwọn ọmọ tẹ́ ń wo ìwọ̀n méjì ni wọ́n ó lẹ́gbọ̀n. Láti kékeré báyìí ni mo ti ń tọ́ wọn bọ̀. Èmi ni mo kù fún wọn níyà.
Tó bá béèrè lọ́wọ́ wọn pé ta ni màmá yín, èmi tó máa tọ́ka sí ni. Bàbá ẹ̀ ò gbọ́dọ̀ gbọ́. Ṣé wàá rí bàbá wọn tẹ̀wọ̀n yẹn, Ṣàngó ni. Mo ti ń bá wọn bọ̀ sí i, ojú èmi àti wọn ti ń pagún bọ̀, ọjọ́ ti pẹ́. Ṣe ẹ wà á mọ̀ nìyẹn pé kò sí nǹkan tí mo lè rí tì. Ilẹ̀kùn mi nílẹ̀ ṣe ń wò mí tí mo rí ilé tí mo ròde. Tí ó bá gbọ́ báyìí pé ọmọ òun lóyún, apá ni. Dókítà, ẹ máa fi mí ṣe gbígbà. Ìrànlọ́wọ́ yín ló kù tí mò ń wá. Ṣe ròyìn gbogbo ọgbọ́n àti ọ̀nà tẹ́ bá mọ̀, ẹ bá mi dá sí.
Tí mo bá gbọ́ yíyé dáadáa, kàtẹ́ ń sọ ni wípé kí a terminate ẹ̀, kí a gbé oyún yẹn kúrò, àbí? Ẹ wò ó, kò lè possible o. Kò sí irú oògùn tí a lè lò fún tó lè bóyún inú ẹ̀ yìí jẹ́, àyàfi tá a bá ṣe D&C. Ìyẹn túmọ̀ sí pé a máa fọ gbogbo inú ẹ̀ pátápátá. Èyí tí mo dẹ̀ sọ yìí ó léwu púpọ̀, torí pé oyún yìí ó dìrọ̀ mọ́ wúbẹ̀ gan. Ó ṣeé ṣe kí wúbẹ̀ yẹn, àpò ilé ọmọ, kó bàjẹ́. Tápò ilé ọmọ bá dẹ̀ ti bàjẹ́, a jẹ́ pé kò lè rọmọ bímọ nìyẹn. Ẹ̀yin náà wá wo gbòsàn tí ẹ sọ sílẹ̀ yìí. Ṣé ẹ fẹ́ kí oore kó di bímọ yín lọ́wọ́ ni? Ẹ jẹ́ kó foyún inú ẹ̀, ẹ jẹ́ kó fi sílẹ̀, kó fi bímọ. Ìmíì ni ò ní ṣe mọ́. Ìgbà tó ti ṣe kì í ṣe pé kò ní ọkọ ilé nìkan ló fún lóyún. So ẹ má yẹ ká risk life ẹ, ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀ mà. Mi lè risk iṣẹ́ mi mà.
Orí ìkẹ́. Orí ìkẹ́. Ta ló lẹ́rù?
Grandma, mo fẹ́ sá kúrò nílé.
O fẹ́ sá kúrò nílé? Níbo ló ń lọ?
Ibi tí mo bá dá mi sí.
Kí ló dé?
Grandma, ṣé bí tí daddy ṣe nífẹ̀ẹ́ mi tó? Ṣé yóò sí ló fẹ́ fi sọ fún wọn?
Òótọ́ ọ̀rọ̀ ló sọ o. Orí sọ o. Torí bàbá ẹ kò gbọ́dọ̀ mọ̀. Tó bá mọ̀, Ṣàngó ni o. Ẹni kò mọ̀. Ẹni mọ̀ ó kú. Ó dà.
Ríkẹ́, mi fẹ́ kí èèyàn kan gbọ́ conversation àmúṣepẹ̀ wá síta o. Ọ̀rẹ́ mi, mo fẹ́ kó understand the view tèmi náà ti ń bọ̀. Kò ń ṣe pé mi fẹ́ kó gbé lẹ́dọ̀ mi. But mi ò lè torí pé mo fẹ́ satisfy ẹ, kí wọ́n dissatisfy ara mi. Kí n dissatisfy family mi, kí n kó gbogbo family mi, kí n kó wọn sí yọ́yọ́. Ọ̀rẹ́ mi, kò ní lè possible. Ó ṣàrí pé àtàná tó ti débí, ó sùn bíbà ẹ̀, mummy ò disturb ẹ, daddy ò disturb ẹ, kò sí anybody tó disturb ẹ. In fact, gbogbo wọn ló ti mọ̀ ẹ́ as ọ̀rẹ́ mi. And we are now like more like a family. But pé kó wá máa sùn bí kó máa gbé lẹ́dọ̀ mi, ọ̀rẹ́ mi. Ah, kò ní lè possible nítorí ẹ̀rù ń bà mí. Ẹ̀rù ń bà mí.
Nǹkan tó sọ nísìnyí ni pé ó tiẹ̀ lè jẹ́ ń faramọ́ ẹ díẹ̀ for a while. Èmi ọmọ onílé ọlọ́nà. Ah, ìyá má jọ̀tá mi o.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ rí bó ṣe rò ó. Kò rí bẹ́ẹ̀ rárá. Ó ṣàmọ̀ irú bàbá tó ní. Ó mọ irú bàbá tó ní pé sójà ni bàbá ẹ̀. Kí bàbá ẹ̀ lọ rán sójà kan wá kó gbogbo family mi, kan pa gbogbo family mi, kan parun. Ah! But ẹ ké ìṣojú mi báyìí ni bàbá ẹ̀ tán ti mú odidi ìdílé kan tán dẹ̀ parun tán. Ọ̀rẹ́ mi, ẹni tí Ṣàngó bá tojú ẹ̀ wọlẹ̀, kò jẹ́ bá wọn bọ́ba kò so, ọ̀rẹ́ mi. Ah, Bàbá ẹ̀ ń bá mi o, èmi ò ní lè gbà kó gbé lẹ́dọ̀ mi o. Ṣàánú mi o, kó ṣàánú family mi, ṣàánú àwọn parents mi náà. Mi ò ní lè gbà, ọ̀rẹ́ mi, try to understand me. Mi ò ní lè gbà o. Ah, it's not possible.
Wọ́n ní tíwájú ò bá ṣe ń lọ, ẹ̀yìn á ṣe ń padà sí. Kàkà kí ilé kú, ilé á ṣá. Mi ò lè padà sínú ilé ẹ̀ mọ́ láyé. Because embarrassment tó tó láyé yìí ò sí. Daddy máa pa mí ní.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ah, mi ò like o ṣáà mọ̀ pé ibi tó bá ti wà ní irú mood báyìí, mi ò kí ń like ẹ̀. Kí ni nǹkan tá a ti sọ ń sìn tó ti bẹ̀rẹ̀ sí ń ké tó ń sunkún? Ah, ọ̀rọ̀ yìí ò ń ṣọ̀rọ̀ ẹkún rárá o. Solution la máa wá. Way forward la máa wá. Kò ń ṣọ̀rọ̀ ẹkún rárá, kó yá nujú ẹ̀ nù. Tó o bá sọ pé kíní, mi ò bá suggest ẹ̀dọ̀ Júmi, Júmi ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa kẹta.
Júmi.
Júmi Adéríbigbé.
Okay. Yes, I remember. Can she be of help?
Of course, she's going to help us. Ó mọ̀ pé ọ̀dọ̀ àǹtí ẹ̀ ló ń gbé. And you know her auntie is a very nice lady. Tá a bá lọ sọ́dọ̀ ẹ̀, tá a explain gbogbo situation fún, tá a lè sọ fún bí ọ̀rọ̀ ṣe rí, mo mọ̀ pé ó máa help wa now. She's going to help us because she's a woman like us and she's going to help. Bí kí ló fi Ọlọ́run má yẹ kí wọ́n rí wàhálà báyìí ẹ́. Oyún ọ̀hún náà ni kò ṣe bàjẹ́ yìí. Fẹ́ kó ṣe bàjẹ́ ni àbá ti dọ́gbọ́n sí náà. Gbọ́ gbogbo ọgbọ́n tá a dá sí, gbogbo ẹ̀ pàbó ló ń já sí ẹ́. Àbí kí ló sọ, ọ̀rẹ́ mi? Má sunkún.
Ọ̀rẹ́ mi, máa gbà mí, máa rà mí kalẹ̀. Ọ̀rọ̀ kan mà lára mi bí màmá sọ fún mi. Wọ́n ní mo ní kí n fi tó ẹ létí o. Ó ṣáà mọ ọ̀rẹ́ ẹ̀ Moríìkẹ́.
Ok, àwọn tí wọ́n jọ máa ń kóra wọn káàkiri yẹn.
Tọ́jọ́ máa ń rìn kiri báyìí. Ìyẹn ló lọ ṣàṣemáṣe ló lóyún. Bẹ́ẹ̀ ni, ọmọ tá a dé ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, sójà ni bàbá ẹ̀. Ọ̀gá sójà ni bàbá ẹ̀. Tó jẹ́ wípé tí anything bá ṣẹlẹ̀ báyìí, bàbá yẹn lè pààyàn. Ẹ wá lọ, ẹ wá bọ̀, ẹ wá ní ẹ pẹ́pẹ́ sí kinní kan, ọmọ yẹn ò ní lè jókòó tí bàbá ẹ̀ ń lé, nítorí tí bàbá ẹ̀ bá mọ̀ pé ó lóyún, bàbá ẹ̀ máa pa ni. Kémi jọ torí Ọlọ́run, kémi gbà sílé. Jọ torí Ọlọ́run, tí bàbá ẹ̀ bá discover wípé ọ̀dọ̀ mi lọmọ yẹn wà, jọ ṣé wọn ò ní wá jẹ ní irun bíbá?
Àǹtí mi, kò lè sí problem kankan. Àǹtí mi, ẹ jọ̀ọ́. Tá bá ní ká má gbà sílé sí, ibo ló fẹ́ wà? Ẹ dẹ̀ mọ orí èèyàn tí daddy ẹ jẹ́. Tá bá gbà sílé sí, ẹ fẹ́ kó ronú pa ẹ ni. Ẹ dẹ̀ mọ orí situation tó wà. Ẹ̀yin nìkan náà mo lè bẹ̀. For the meantime ní jọ̀ọ́. Àǹtí, ẹ bá mi bẹ̀ wọ́n.
Jọ torí Ọlọ́run, Arámidé, ọ̀rọ̀ tí ẹ yé mi o, àlàyé ẹ yé mi dáadáa, but problem tá à ń ní sí ni pé tèmi ò tí ì yẹ. Òun di wípé ẹ mo rí ìkẹ́, kí bàbá ẹ̀ má pa, kí bàbá ẹ̀ má pa. Jọ torí Ọlọ́run, tí bàbá ẹ̀ bá pa, tó bá wá pa èmi ńkọ́?
Àbúrò, ní sùúrù. Kí ló dé tí gbogbo òòjọ́ lọ ká lọ bẹ daddy Moríìkẹ́? Ah, ọmọ burúkú ṣàṣe lè fẹ́kùn pàjẹ́.
Ẹ mi ò rò pé omi ni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Iná ni wọn, kò sí anybody tó lè súnmọ́ wọn. Ah, sórí tí gbogbo wa bá ṣe mistake díẹ̀ ní ọ̀nà bàbá yẹn, pé bóyá ká lọ bẹ̀ wọ́n àbí ká ṣe. Mo lè guarantee pé a lè fẹsẹ̀ ara wa rìn kúrò níbẹ̀.
Èmi ò tiẹ̀ ní tẹ̀lé yín ná. But at the same time, ọ̀rẹ́, ìwọ ni màá bá sọ̀rọ̀. Ìwọ ni big sister àwọn ọmọ yìí, ó yẹ kó lè accommodate her for some time. Torí security ọmọ tá à ń sọ yìí náà wà very important àti condition tó wà. Tó bá lọ ronú para ẹ̀ nǹkan. So ìwọ náà máa bẹ́ẹ̀ for the meantime, at least tí ọkàn daddy àfi wá sílẹ̀, accommodate her for some time, kò lè sí wàhálà.
Ọ̀rẹ́ mi, ẹ̀rù ló ń bà mí o, ṣọ́rọ̀ yóò ní lẹ́yìn.
Mo understand, but ọmọ yìí náà, security ẹ wà important. Tó bá lọ harm ara ẹ̀ nǹkan ní irú situation tó wà yẹn? We should consider things too.
Kò tiẹ̀ ní sí kankan, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọ̀dà, mo gbọ́, máa gbìyànjú.
Ọlọ́run jẹ́ ká rí wàhálà lórí ẹ̀, kò sí problem kankan.
Pẹ̀lẹ́ ìyá mi.
Yes, ma.
Báwo ni?
Adúpẹ́ ma.
Mo ní kí wọ́n wà láfíà ẹ̀ ní. Ṣó ń kíkì?
Ah, ẹ wò grandma, mi mọ̀ pé bó ṣe máa ń rí leléyìí o. Ìgbà míì bẹ́ẹ̀ orí máa mú mi láti inú wá, ìgbà míì ẹ̀yìn báyìí ló ti máa mú mi.
Bó ṣe ń ṣe èèyàn nìyẹn, ọkọ mi. Nígbà tó bí a ṣe ẹ báyìí, ìwọ náà dóbìnrin ló dàbí àmọ́. Èmi mọ̀ pé ní kí ọ̀kúnlẹ̀ báyìí wẹ́rẹ́ báyìí ni. Tó bá forókún kan kúnlẹ̀, wàá fi kejì dìde. Wẹ́rẹ́ tí wé dẹ̀ ń bọ́ lára igi tí kì í nígi lára, Bẹ́ẹ̀ ló ṣe máa bí tiẹ̀.
Àmín mà.
Táago mi bá dún báyìí, wọ́n máa yọ ọmọ fún mi.
Àmín, grandma.
Ah, ìyá mi, ìyá mi, ó ṣé, mo dúpẹ́. Ẹ kú àdúrótì. Ọlọ́run á dúró tì yín náà. Ah, ẹ jọ mí lójú o. Ẹ dẹ̀ bára yín jìnnà pẹ́.
Àmín mà.
Eléyìí náà láìpẹ́ láì jìnnà àtọ̀ sí wọ̀ náà.
Grandma, kò tọ́pẹ́, a kì í dúpẹ́ ara ẹni. Yìí tẹ́ wọ́n dúpẹ́ lọ́wọ́ mi sí fún báyìí kọ́. Mo rí kẹ́tẹ́ ìwọ yìí, kò ń ṣèyàn bẹ́ẹ̀ sí mi náà. Ó ti hùwà gidi sí mi nígbà kan rí. Ṣé máa ní kó ní problem sí i, máa ní mi lè gbà sọ́dọ̀ ni àbí kí ni máa sọ? Ṣé máa dìnnà ọ̀rẹ́ mi ni? Yìí tẹ́ ń dúpẹ́ lọ́wọ́ mi kò tọ́pẹ́ o, grandma.
Ó ṣe ìyá mi, ó tọ́pẹ́, ó jọpẹ́. Ìwọ ọmọ ni. Ó jẹ́ ẹ̀dá kan tó mọ̀ọ́rè. Ọ̀pọ̀ èèyàn la ṣe fún tí ò mọ̀ pé ẹ̀dá, tí ò dẹ̀ mọ̀. Tó yẹ pé ìgbà tó bá ń dùn báyìí, wọ́n yọ mọ́ra wọn lọ́rẹ̀. Tó bá dìgbà pọ́njú, àṣebí pé òun ò tiẹ̀ rí rí, bẹ́ẹ̀ ni pé òun ò tiẹ̀ jàǹfààní ẹ̀ rí. Ìwọ ọmọ ni, ṣé mo dúpẹ́.
Grandma, ìwò nígbà mi tó ṣe wà yìí, tó bá bẹ̀rẹ̀ ẹnu ilé báyìí, ẹni kó máa sọ, ẹ̀yìn ń dùn mí o, orí ń dùn mí o, apá ń dùn mí, gbogbo nǹkan ló máa ń dùn. Gbà mí tó bá bẹ̀rẹ̀ ẹnu ilé gan, ẹ̀mí gan àti lórí gan, àyà máa jẹ́ pé ṣé tó bá lóyún gbogbo nǹkan tó ń ṣe yìí mi ní máa ṣe.
Kò tó bẹ̀rù. Ṣé o rí tó bá ṣe bó ṣe ń ṣe yìí, òun ló dobìnrin. Mo dẹ̀ gbà ládùúrà fún ọ pé ó máa ṣe wọ náà báyìí. Irú ẹ náà ó ti ṣe màmá tó bí ẹ kó tó di pé ó bí ẹ. Ìgbà yẹn lẹ wáyé asán. Ayé ò dùn fẹ́ni tí ò bímọ. Ìwọ náà á dẹ̀ bí tiẹ̀. Òun náà rè á rú rè á sọ rè.
Àmín. Àmín mà. Àmín.
Ó tiẹ̀ ti lódo jù.
Ṣé wàá rí báyìí? Ìdí tí mo fi sọ ẹ́ ní ẹni ìtàn leléyìí o. Torí ọ̀rọ̀ ẹ ìtàn ló jẹ́ ní ìgbésí ayé mi.
Mummy, ṣé látìgbà tẹ́ ti lọ, ṣé daddy yóò wá yín rárá ni?
Daddy ṣì ń wá mi even up till now. Daddy ṣì ń wá mi, ṣùgbọ́n ìbẹ̀rù bójú ò jẹ́ kí n lè yọjú sílé. Ìdílé lè tí ò ṣe dá kí àwọn òbí máa kó ọmọ wọn láyà jẹ jù. Daddy ti burú jù. Daddy ti burú. Tí n bá yọjú sílé, daddy lè pa mí. Torí ẹ̀ lèmi ṣe ń fà ẹ́ mọ́ra. Ọ̀rọ̀ mi kó jẹ́ àríkọ́gbọ́n fún ẹ. Kó máa anywhere tó bá ti wà, kó máa ṣe ọmọ gidi, kó dẹ̀ gbọ́ràn sí mi lẹ́nu. Ṣó ti gbọ́?
Grandma wá ń kọ́?
Grandma, èmi àti grandma ṣì máa ń sọ̀rọ̀. In fact, maybe one of these days máa pe grandma.
Àwọn tó rape yín, ṣé ṣe ṣì máa rí wọn ṣá?
Ẹni ìtàn, ẹjọ́ ẹ ti pọ̀ jù.
But ó yẹ kẹ́ rí wọn, kẹ́ pa wọ́n dànù àbí kẹ́ arrest wọn.
Really? Mo ti gbọ́, okay. Mo bóyá tó bá ti dàgbà, tó bá ti di ọlọ́pàá or something, wàá máa ṣe yẹn fún mi.
Ẹ pẹ̀lẹ́ sà. Wọ́n ní ọ̀rọ̀ tí ń fẹ́ bá yín sọ. This is no time for you to entertain fear. Ìrònú ò dá nǹkan, ó máa ń ba nǹkan jẹ́ lára. Ẹ má entertain fear àbí doubt. À ń gbìyànjú láti get donor, and as soon as we get it, we will commence with the transplant. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì jù ni pé kẹ́ ẹ fọkàn yín balẹ̀.
Ó yẹ kẹ́ mọ̀ pé kò sẹ́ni tó máa gbọ́jọ́ kú ẹ̀ tínú ẹ̀ máa dùn. Tí kan lára àwọn kidneys mi ò bá ṣiṣẹ́, tó ń ṣe mí, èmi náà mọ̀ pé wà terminal. Ìgbà tí a dẹ̀ ṣe títí tá a rí ẹni tó máa donate nǹkan báyìí, how do we go about this? Oore kan tẹ́ lè ṣe fún mi, ó ní pé kẹ́ bá mi wá ẹni tó tètè máa donate kidney fún mi. Mi ò kọ iyekíye. Àbí ṣé kí n kó travel out ni?
No. Kò tó yẹn. Ẹ wò, à ń gbìyànjú. Mo dẹ̀ fi ń dá yín lójú pé we'll get a donor very soon. Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì ni pé your state of mind has to be good, sir.
It's okay. Thank you very much, doctor.
Ẹ pẹ̀lẹ́. I will check on you later. Take care. Ṣùgbọ́n ẹ fara balẹ̀. Take care.
Oríṣiríṣi abẹ́rẹ́ ìbò ládùúrò kan tó gbé wí condition tí bàbá ẹ wà, ṣó jẹ́ kó ṣerú kan bẹ́yẹn? Bọ́bọ́ yẹn ga jù.
Ọmọ tó lè ṣe adúrú nǹkan bẹ́ẹ̀ yẹn fún bàbá ẹ̀, definitely tó bá fẹ́ mi gan, tó bá jẹ́ pé ó ti fẹ́ mi ni, á ṣe èyí tó jù yẹn lọ fún mi. So gbogbo "I love you, I love you" tó tẹ̀ ń sọ fún mi látijọ́ ẹ̀, ọ̀rọ̀ orí àwọn lásán ni, irọ́ ló ń pa.
Òun nìyẹn, nọ́mbà ẹ̀ wà reachable, kò pè mí, àárí pè. Mo dẹ̀ mọ̀ pé ìwọ tó jọ́ ọ̀rẹ́ ẹ̀gùn máa mọ̀ ń pa ẹ̀.
Ó jẹ́ kó yé mi pé bóun ṣe ń lọ léyìí, òun lọ ń kọ́ èrò òun ni òun sá kúrò nílé. Torí tóun bá fọ́dà dúró sílé, eventually family máa wá, àwọn máa press pé kóun donate kidney. Gbogbo anáde la mọ̀ pé òun nìkan ni ọmọ tí daddy bí tó jọ́kùnrin. Ọlá pé kò fẹ́ donate kidney, ìyẹn ló mú Díolú sá kúrò nílé. Bọ̀ pé àjọ mọ̀ sí ni, mi ò kò sí ọwọ́ mi bẹ́ẹ̀. Ó jẹ́ kó yé mi pé ó dọ̀hún lójú pé daddy ò lè survive. Bí eventually tí daddy bá kú, òun máa padà wálé, òun máa wá claim position òun as the only son. So lẹ́yìn yẹn, mi ò mú anything nípa ọ̀rọ̀ bí ó kó ẹrù ó pa fóònù.
Ó mọ̀ pé ogun ló gbójúlé, agbójúlógún kẹ̀dẹ̀rẹ̀, ó fi rẹ̀ fó ṣìta ni. Ó ti lérò pé ogun bàbá yẹn lòun máa dé bá. Irọ́ dẹ̀ ni, bàbá yẹn ò ní kú lágbára Ọlọ́run.
Ẹ fi ìdájọ́ lẹ̀ fọjọ́ mi, ẹ jẹ́ wọnú mọ́tò ẹ̀mí ní. It is well, that is life. Ẹ wọ́n náà lọ náà.
Ẹkún tí ń pọ̀ jù, ó ti tó. Má fẹ́kún ṣe nǹkan burúkú sí rẹ lára. Ó ti tó, ó ti tó.
Àǹtí Júmi, ṣé mo ṣe máa ń wo sí láti máa fi lost life wọlé léyìí?
Ọlọ́run ò ní jẹ́ kó lose daddy ẹ̀, ṣùtú gbọ́. Àní gbọ́rọ̀ burúkú kankan. Your daddy will be fine, okay? It's okay.
Irú ìgbà táwọn aríyàn fi kidney sílẹ̀ báyìí kọ́. Àǹtí Júmi. I think I should give my daddy one of my kidneys. See, I still have one. I can live with one.
Eh? O fẹ́ ṣe kí ni? Ṣé o mọ nǹkan tó ń sọ ṣá? Ìwọ ọmọ kékeré ààrẹ. Ah, ẹ máa gbà mí kẹ́ ẹ̀ torí Ọlọ́run. Má gbìyànjú ẹ o. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ life ẹ ni o. Ah, daddy ẹ ti dàgbà. Ọlọ́mọdé rí nǹkan tí ò dàbọ̀ tẹ́nìtì bá ṣẹlẹ̀. Àgbàlagbà ṣe làwọn náà. Ọmọ kékeré nìwọ. Ah, no, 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 no. Èmi ò support idea yẹn o. Ah.
Bó ìgbà táwọn aríyàn fi kidney sílẹ̀ báyìí kọ́, I can't withstand to lose my dad.
Ẹ bó daddy náà ò ní wish àti fojú sunkún ẹ̀ náà. Àwọn náà ò ní wish àti lose ẹ̀ náà because you are still very young.
Auntie Julie, I don't have choice. I have to do it. I have to do it. I have to do it.
It's okay. It's okay. It's okay. It's okay.
Ó tún mọ ọjọ́ báyìí. Ẹ láwọn ògbélé àwa school.
Ẹ bá tún wálé màá máa kí i.
Ẹ̀bùkẹ́ tó wá náà mo pè yín pè yín náà.
Àyè ò sí.
Èmi náà mọ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ náà inú àìsáyè náà ìyá mi láti máa wáyé o. Inú àìsáyè láti máa wáyé o. Bẹ́ẹ̀ ni, àmọ́ màmí ilé ìta ń sọ́bọ̀ dùn o. Iṣu atẹnumọ́rọ̀ ni mo fẹ́ fi ṣe o. Ẹ̀yin àgbàlagbà náà lè sọ pé iṣu atẹnumọ́rọ̀ kì í jóná o. Máàmi, ọdún wo lẹ fẹ́ kúrò lọ́dọ̀ bàbá yìí? Ẹ wà tìgbà tẹ́ ti wà ń bẹ̀, tẹ́ ti ń bá wọn ṣiṣẹ́, tí ó jẹ́ pé iṣẹ́ ìgùn fún yín láyè kẹ́ ẹ ráyè sọ pé ẹ fẹ́ wà pẹ̀lú wa. Ẹ ọjọ́ wo làwa tó wá fẹ́ gbádùn yín gan gẹ́gẹ́ bí ìyá? Gbogbo àsìkò tó pọ̀ jù láyé yìí ibẹ̀ lẹ ti ń lò. Ẹ wo ẹ̀kọ̀ọ̀kan náà lẹ máa ń yọjú sí wa. Máàmi, èmi rò wípé ó ti tásìkò tó yẹ kẹ́ fi ibẹ̀ lẹ̀ o. Àti pé wọ́n ọkùnrin ó yẹ kó ti wá nǹkan kan fún yín gẹ́gẹ́ bó ṣe nífẹ̀ẹ́ yín, kó tiẹ̀ sọ pé owó gbà má bínú rè ìwọ náà lọ wà láyé ara ẹ o. Àbí kí ló ní mo sọ?
Bọ̀dá mi, màmú ò ní gbọ́, kó ṣe ilẹ̀ tí ń sọ.
Ẹ wò ó, tèmi yé mi, ó yé mi púpọ̀. Ẹ Ọlọ́run ò ní jẹ́ lóko èèyàn lọ́rùn. Ṣe rí ọ̀gá mi tẹ́ ń wò yẹn, kì í jẹun ta, kì í jẹ́ ń jẹ oúnjẹ lòmíì àfóúnjẹ mi láti ilẹ̀ wa ni. Nígbà tí ìyàwó ẹ̀ tiẹ̀ ṣì wà láyé ni mo ti jọ ń sèpọ̀ fún wọn méjèèjì. Bẹ́ẹ̀ ṣé ń wò yẹn, gbogbo nǹkan láyé ìyá àkókò ni. Básìkò bá tó nínú àwálé, ó dẹ̀ lè wá jẹun tọ́gàá mi gan rò ní pé màmá yìí lòun mọ̀wọ́ ẹ̀. Tí bá ní kí n dá lọ́lá kan sí, tó bá lọ lọ, kí lóun ṣe fẹ́ ṣe ayé òun sí.
Yẹ ló ń rò máa ṣe ṣe ti gbọ́. Mi dẹ̀ ní fi yín lẹ̀, màmá máa wò yín lóòrèkóòrè.
Èmi gbà tiyín, àmọ́ síbẹ̀síbẹ̀ náà, gẹ́gẹ́ bí mi ṣe rò, ẹ máa wá yọjú sí wa. Ẹ̀yin lẹ bí àwa o, àwọn ọmọ tó bí lójú yín tó jẹ́ pé wọ́n ti ẹwọ́ gẹ́gẹ́ tó wọ́n ti dàgbà, wọ́n ti di géńdé o. Síbẹ̀síbẹ̀ ẹ wá mójútó àyìn, ẹ wá mójútó àwa náà o. Nǹkan tá a bá kọ́ lára yín làwa náà máa fi wà fáwọn ọmọ wa o. Àwọn ọmọ ọlọ́mọ lẹ̀ ń mójútó ń bẹ̀ yẹn, wá mójútó àwa náà o. Èmi gba tiyín o.
Ẹ mọ̀ ń mójútó yìí náà, àmọ́ ẹ bẹ́yìn ti dàgbà já wọn yẹn lọ, ọjọ́ orí yín jù ú. Mo ti mójútó ẹ̀yin débi tó yẹ tó kẹ́ mójútó ra yín, àmọ́ síbẹ̀síbẹ̀ náà mi ò fìgbà kan fi yín lẹ̀.
Bẹ́ẹ̀ ni màá ẹ ṣe máa wáyé bí bẹ́ẹ̀ ṣe fẹ́ kórí náà nìyẹn, kò sí wàhálà. Àmọ́ ẹ ṣáà fi sọ́kàn, ẹ fi sọ́kàn bí akẹ́ kúkú tiẹ̀ kúkú pè wọ́n náà, kẹ́ sọ fún wọn pé mo fẹ́ kú o, mo ti fẹ́ yaṣẹ́ o, mo ti fẹ́ bó ìjọba o.
Ẹ máa wọ.
Mommy, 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 big mommy, mommy dà? Ṣé wọ́n ti dé láti hospital ni?
Kí ló ṣẹlẹ̀?
Mo rí mummy mi sìn.
Níbo?
Mo rí wọn nínú àlá mi.
Ọlọ́run ọba. Don't worry, my dear. Your mom is fine, okay?
Ṣé mo lè lọ rí wọn ní hospital?
Ah. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé for now, wọ́n ní kí anybody má ti wá wo mummy hospital. Do you understand? Because àwọn treatment tí wọ́n ń fún mummy ẹ̀ lọ́wọ́ ń sìn, wọ́n ní pé ó ní láti relax dáadáa. Pé tí anybody bá dẹ̀ wá, a máa disturb ẹ̀. Tó bá notice, wá rí pé èmi gan mi lọ wò ní hospital lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, because mi fẹ́ disturb ẹ̀. So wọ́n ní ká ṣe fílẹ̀ pé kí anybody má wá. But don't worry. Mummy máa tó wálé, ṣó ti gbọ́? Ṣó ti gbọ́?
Okay.
It's okay, my dear.
Doctor, mo really fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín gan. Ah, Yorùbá ní yìnyínyìnyín kẹ́ni ṣe mí. Ah, ẹ gbìyànjú. Tí ò bá sẹ́yìn, ṣé mo sì lè wà láyé ṣá? Honestly, mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ọlọ́run á túbọ̀ bá mi dúpẹ́ fún yín. Tá a bá wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin, tá a appreciate yín, tẹ́ ẹ ṣe operation yìí tó wà successful. Ẹni tí ó wá donate kidney ẹ̀ gangan gangan gangan, ẹ mọ̀ pé ọpẹ́ ńlá tọ́ sí ẹni bẹ́ẹ̀ náà. Báwo ni mo ṣe lè rí? Torí pé mo fẹ́ dúpẹ́ kí n lè compensate ẹ̀.
Reason mo ṣe wá síbí ìbàyí gangan ni. Donor kọ̀ jálẹ̀ láti máa béèrè kọ́bọ̀. Mo tẹ̀ gbìyànjú láti lọ ẹ̀ pé ṣó fẹ́ owó, ó lóun ò fẹ́ rárá. And then after the operation, ó ṣe ní láàánú pé there was a complication and we lost her.
You did what?
You lost her? Ah. Ah. This is sad. Okay. All right. Tó bá wá ti rí bẹ́ẹ̀, ó sábà ní family. Ẹ mú mi lọ bá family ẹ kí n lè compensate wọn. Bó tilẹ̀ jẹ́ pé mo mọ̀ pé owó ò lè dípò ẹ̀mí, but at least kí n fẹ̀mí ìmoore hàn.
Èmi náà rò, ṣùgbọ́n as it is now.
Doctor, ẹ kú kalẹ̀.
Ẹ káàbọ̀ mọ́. Ẹ rọ mọ́.
Kí ni ká wá fún yín jíjẹ?
Ó ti wà okay. Mo ti jẹun kí n tó débi báyìí.
Irú ká má ṣe yọnu wo ni ẹ wà ní jẹun kankan.
No, mo ti wà okay. Mo ò fẹ́ kankan. Ẹ ṣeun ma.
Láti odidi ibi tẹ̀ tí bọ̀ ẹ kẹ́ tó débi á ti lọlẹ̀.
Màmá, gbàtọ́ tí náà wà okay, no problem.
Mo ti gbọ́.
Ẹ ṣé, màmá. So ẹni yẹn ń kọ́, how do I get àwọn family yẹn?
As it is, I don't know. Mo ò mọ ẹbí ẹ̀ kankan.
Ẹ lọ bá mi ṣe wádìí. Èèyàn ò lè donate kan fún mi kó dẹ̀ kú ká dẹ̀ gbàgbé ẹ bẹ́ẹ̀. Ẹ̀rí ọkàn ò ní jẹ́ kí n gbádùn.
Ẹ máa ṣèwádìí.
Ó better.
Máa dé fún yín feedback.
Ó better.
Àǹtí, ẹ wo, ọ̀rọ̀ ẹni sọ ti sú mi o. Ojoojúmọ́ wàhálà àti máa mú lọ sí school. Ni màá lọ mú padà nírọ̀lẹ́. Tí bá ń lọ anywhere, mi ní ráyè àti lọ. Màá sì ní láti mú dání. Kí ló dé? Mo lè sọ fún àǹtí mi ká gbọ́mọdọ̀ kó mo máa tọ́jú ẹ̀. Mi ò ráyè gbogbo eléyìí o. Ṣé mi ní lọ bí iṣẹ́ ni? Táwọn bá lọ bí iṣẹ́ láàárọ̀ ǹsìn, kò sẹ́ni tó máa tọ́jú ẹ̀. Ó ti sú mi o.
Wò ó, tó bá ní kó pé bó bá ṣe máa ń rí wá, bó ṣe máa ń rí lélẹ̀. Nígbà tí wàá àtọ̀rẹ́ ẹ̀ tẹ́ ẹ pa tẹ́ ẹ dé, tẹ́ ẹ lọ donate kidney, ṣe bí àǹtí ẹ kick against ẹ ṣe gbọ́, ìwọ gan tún tẹ̀lé lọ sí hospital láti lọ donate, olówó délẹ̀ ń sìn ẹ lórí ọ̀rọ̀ ẹni ìtàn. Wọ́n wàá ní sùúrù náà nítorí pé tó bá jẹ́ pé wọ́n ló bí ẹni ìtàn, wàá tọ́jú ẹ̀ náà ni, ẹ wàá tọ́jú ẹ̀ náà ni, ṣáà mú mọ́ra, má bá àǹtí ẹ̀ sọ̀rọ̀. In any way táwọn náà bá fi lè contribute láti lè assist ẹ, we'll do it, eh? Don't worry.
Ẹ bá wọn sọ̀rọ̀.
Ó máa wà lọ́dọ̀ ẹ̀ yẹn, ṣáà jẹ́ kó wà lọ́dọ̀ ẹ̀, máa tọ́jú ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó ti gbọ́ bọ́ ọ́nà bó ló lọ.
Tó bá yẹ kí bọ́rọ̀ ṣe rí nìyẹn, grandma, èmi ò bá gbà ní àmọ̀ràn pé ká mú ẹni ìtàn, ká mú lọ sọ́dọ̀ dádì, ká dẹ̀ ṣàlàyé pé ọmọ ọmọ wọn ní ẹni ìtàn jẹ́, nítorí kò sígbà tí wọn ò ní mọ̀.
Yéè, kí ló wí? Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ dáa tó fi parí ẹ̀ òní kò náìsí rárá. Kadesh ló sọ̀rọ̀ ẹ̀ ló fi dà lálẹ́ gàràrà. Tani jẹ́ gbéná wojú ẹkùn láì ṣàwo? Ẹ wàá dédé wọlé lọ, ọmọ ọmọ yín rè á lè díẹ̀, àmọ́ kò sígbà tá a ní í mú lọ. Ọ̀nà yẹn kọ́ la máa bá wọlé. Nígbà gbogbo báyìí ló ń jẹni tó fún ní kíndìnrín lẹ́nu. Bóun fẹ́ rí i, ó ti mọ̀ kó ti kú. Òun fẹ́ àwọn èèyàn ẹ̀, ó ṣe òun lóore, òun fẹ́ ṣe wọ́n lóore. Tá a bá wá mọ́mọdé yìí lọ, ta ni tó Kàdẹ́ẹ̀ṣì o, ọmọ yìí, ọmọ ẹni tó fún yín ní kíndìnrín ni. Tó bá gbọ́ yẹn sétí, nínú kó sọ pé tó bá gbọ́ yẹn sétí, inú àti dùn jù. Nínú kó sọ pé ó máa máa gbé lọ́dọ̀ òun ni. Nínú kó ní kẹ́ máa mú lọ, ọmọ yìí, ẹ̀tọ́ báyìí ló máa máa fún lóṣooṣù. Ìkan á ṣẹlẹ̀. Àmọ́ kíní kan ni mo mọ̀ tó dá mi lójú ni wípé ó máa fẹ́ gbọmọ yìí lẹ́nu. Tó bá nù máa gbàlẹ̀, ẹ má bọ̀dà. Èmi wà pẹ̀lú ọmọ yìí, àtọlọ́hun àti Kàdẹ́ṣì àti gbogbo wa. Ṣé ti yé yín?
Grandma, ẹ ṣé gan ma. Ọlọ́run àtúnjẹ́ ẹ̀kẹ́ pẹ́ fún wa. Ṣé rí ọ̀rọ̀ yìí, báwọn ọmọdé ìbọn ṣe ń fọwọ́ yẹpẹrẹ mú yìí, èmi ò rí bẹ́ẹ̀ o. Ṣé rí ẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, láti ilẹ̀ lèmi ti máa ń níbẹ̀rù wọn lọ́kàn gidi gan ni, tí mi ò dẹ̀ ń ní lọ́kàn láti ẹ̀ ti súnmọ́ wọn àbí lọ bá wọn ṣe nǹkan kan pọ̀.
Ẹni ìtàn bó ṣe wà lọ́dọ̀ mi, mi ò complain, mi ò dẹ̀ sọ wípé ó sú mi. Ọlọ́run ọba ló ń tọ́jú gbogbo wa. Ṣé wàá rí i pé ká mú padà lọ sọ́dọ̀ bàbá màmá ẹ̀ yẹn? Ah, èmi ò fi bẹ́ẹ̀ fara mọ́ ọ, nítorí pé tá a bá dọ̀hùn tán, kí ló fún wa l'assurance pé kò ń ṣèbọn náà máa fi lé wa bọ́ta padà?
Àǹtí mi, ẹ ká mú ẹni tọ̀rọ̀ sọ́dọ̀ daddy o, torí àti jẹ àti mu àti lọ sí school, gbogbo ẹ̀ ń ṣe ó máa kúrò lọ́rùn wa. Grandma dẹ̀ ti sọ̀rọ̀, ó ti náà support wa, torí mi ìmọ̀ kan ń tẹ̀lé sí pé kó sì dúró sọ́dọ̀ yín sìn. Tó bá mu lọ ní ìsìn, gbogbo bùkátà táwọn máa gbé, táwọn máa ṣe gbẹ mélòó gan lára ti gbé lára tó máa ní àmàfà gbé títì ẹ̀. Ẹ ká mú sọ́dọ̀ daddy o, torí gbogbo àti lọ sí school àti ṣe gbogbo ẹ̀, ó máa wà easy àlọ́run. Ẹ ronú sí o.
Ọ̀nà tá a máa tọ́gbọ́n ni mo sọ ẹ. Ẹyẹ ìbẹ̀rù ló ń tọ́jọ́ bó ń ṣe ní ń bẹ̀ lẹ́nu ẹ̀ mi ò bẹ mi ò dẹ lẹ́bi, àmọ́ ẹ̀yin jẹ́ ká tọ́ bí mo ṣe wí ẹ̀, ẹ̀ rí i pé ayọ̀ ni.
Ó dà, kò sí wàhálà. Á jẹ́ pé èmi ò ní tẹ̀lé yín lọ. Ẹ̀yin méjèèjì náà òun lè máa mú bẹ́ẹ̀ ṣe máa mú lọ. Ẹni ìtàn ọmọ mi ni o, lọ́jọ́kọjọ́ àtẹ bá sọ pé kó padà sí ọ̀dọ̀ granddaddy ẹ̀, no problem.
Kò sí wàhálà, ìgbà tí màmá ti wà lẹ́yìn wa.
Ẹ lọ.
Àǹtí, no, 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 ẹ dìde, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ah, ẹ má bínú, mi ò rò pé mo rí ojú yín rí. Kí ni mo lè ṣe fún yín?
Orúkọ mi ni Arámidé sir. Ọ̀rẹ́ mi ló donate kidney fún yín nígbà tí a wà hospital.
Ẹni tó donate kidney fún mi, ẹ̀yin lọ̀rẹ́ ẹ̀? But wọ́n wá ní ó ṣaláìsí. Ṣé rí, mo ti gbìyànjú pé kí n meet pẹ̀lú ẹ̀. Even ìgbà tí wọ́n ló ránṣẹ́ pé òun ò gbowó, bóyá kó tó di pé ó tún ṣaláìsí, mo dẹ̀ ní kí doctor bá mi get our relatives ẹ̀ so that kí n lè compensate ẹ̀. But ah, ó mà ṣe o. All right, mo ń gbọ́ yín.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọmọ yìí, òun ni ọmọ ọ̀rẹ́ mi tó donate kidney fún yín nígbà tí a wà hospital just.
Òun ni ọmọ ẹni ẹ? Oh, baby girl, please come. Ah ah, sit, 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 sit. What's your name? Ẹniìtàn. Oh, right. Mo ń gbọ́ yín.
Ìrànlọ́wọ́ la bá wá sọ́dọ̀ yín sir, lórí ọ̀rọ̀ Ẹniìtàn ni sir. Àtìgbà tí ọ̀rẹ́ mi ti kú, kò sí tí a ṣe fẹ́ afford láti complete school fees ẹ̀. Mo dẹ̀ fẹ́ kí school ẹ̀ kó dúró ní sir, torí ẹ̀ mo ṣe wá sọ́dọ̀ yín.
Àǹtí, ẹ má làágùn jìnnà. Ṣé ẹ rí i pé mo sọ lẹ́ẹ̀kan yín pé mo gbìyànjú títí láti ní kí n wá, tí mi ò bá tiẹ̀ rí ẹni tí ó donate tó ti ṣaláìsí, at least kí n rán àwọn relatives ẹ̀. Mo wá tún wá rí ọmọ tó bí, ọmọ bíbí inú ẹ̀. Ọ̀ ṣe fẹ́ gbọ́? Gbogbo ìrànlọ́wọ́ tó bá wà ní kàwọ́ mi pátá ni màá ṣe fún Ẹniìtàn. Now, ṣe rí i, ẹ bá mi lọ sọ fún àwọn relatives wọn wípé láti wákàtí lọ, mo ti adopt Ẹniìtàn. All necessary legal papers, mo ready láti ṣe kí n sign ẹ̀ kẹ́nìtàn di ọmọ mi. Gbogbo ibi tó bá fẹ́ kàwé dé pátá ni màá rán dé. Even tó bá parí nursery school tán, tó ṣe graduation nursery school láti bọ́ sí primary, ni màá ti ra mọ́tò fún. Ah, Ẹniìtàn, please sit. Ah, you're my daughter, you know. No, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ṣé rí, all legal papers pertaining to her adoption ni màá ṣe.
Daddy, kò ní ìka sọ fún àwọn family yìí. Ó ti yọ̀ǹda ẹ̀ fún yín, ó ti dọmọ yín.
Ṣé rí, àǹtí, ẹ má sọ bẹ́ẹ̀, toró ń déwájú ó ń dẹjọ́, ó ń dẹ́yìn ó ń dasọ̀. Àmọ́ táwọn family lè sọ, ṣùgbọ́n ẹ sọ fún wọn, ohun tán bá sọ kẹ́ ẹ jẹ́ kémi gbọ́. Now, Ẹniìtàn, grandma is not around now. Hmm? Bẹ́ẹ̀ tí grandma bá dé, wọ́n á fi ẹ́ sí yàrá ẹ̀, you know, nǹkan tó bá fẹ́ jẹ. Do you understand now? All right. So kí ni kò fún yín?
Ah, anything, sir.
Anything.
A ti ní problem. A ti ní serious problem. Fine. Before, ẹ mọ̀ pé mi nìkan ni. You know say I tell you say my younger sister been miss. Suddenly, ọmọ kékeré kankan ọmọ kan wálé, one small girl like that, ọ̀nà ọmọ tó bí nìyẹn. Now, I no get problem say the girl come house, no be my issue be that one. But my major issue be say I come hear Popsi dey call. Popsi come dey call the lawyer, dey tell am say kó dá 50 will àwọn sọ́wọ́ ọmọ yẹn. Kí ló fẹ́ kú fẹ́mi?
You know, since when I don dey, don believe say na only me, say nothing fit happen. Okay, the girl come, kó máa jẹun, kó máa sùn, kó máa lọ school. Wọ́n kàn dá 50 lórí. Ah, you no dey understand wetin I dey talk. No be say una get solution to my problem, but I just start say make I talk am in case. Because tí màá sọ, mo lè ṣìwà wù, because wọ́n gbénu mi yẹn. Ah, ẹ̀mí sì tó wà nù mí jáde ni o.
Ọlọ́run já ní problem. Ìgbà tó bẹ̀rẹ̀ sí sọ́nsìn bí a ti ní problem àti ní problem, rẹ̀ bá kan tó serious ni. Wọ́n ní kán fún ọmọ kékeré kan tó reappear wá ní 50. Ìyẹn ń ṣe problem. Báwo ló ṣe jẹ́ problem? Nínú 50 tá máa fún, ṣègbè kan máa ṣìkú fún wọ. Èyí tó bá kù, ṣó dí fàájì lọ́wọ́ ni? Kò ní ká má lọ club, kò ní ká má ṣe normal. So báwo nìyẹn ṣe jẹ́ problem?
Oh, I know this guy o.
50% báwo? 50%.
You know what's funny? Jori, mi expect kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ó lọ́pọlọ. You no understand? Mi mọ̀ pé ojú òjò bẹ̀rẹ̀ ni wọ̀. Mo rò pọ́nrẹ̀ máa yé ẹni. I no expect mo una get solution to my problem o. As e don be so, I know what to do. You no dey understand fact. I said I give that girl 50. Now, Popsi, ó kù 50 ilẹ̀. Family máa gbà o. Popsi máa fún charity o. Àbọ̀sùn. Èmi máa gbà ẹ mélòó? 20 àbí 30. I dey talk and I dey talk anyhow because you na once you don drink beer, tí ẹ ti tán, na beer you come like come drink. No be say I wan make una solve the problem, but I just tell una, ó ti tó, go call. Hello? Lọ gba beer tó máa ń gbà, lọ máa mú bí.
Ọmọ dáadáa tó gbogbo ọ̀nà yòówù tó bá gbà ṣẹlúwà, kọ́lọ́run bá mi dáríjì ẹ́ o, kó bá mi pàṣìṣe ẹ rẹ́. Ẹ̀ṣẹ̀ tó mọ̀ tó dá, kọ́lọ́run dáríjì. Èyí tó mọ̀ tó dá, kọ́lọ́run kó bá mi dáríjì ẹ́ o.
Grandma, ẹ bá rí Uncle Deolu, wọ́n lè ná mi látàárọ̀, wọ́n dẹ̀ ní kí n má tan TV.
Kí mo ti fẹ́ sọ̀rọ̀ Déolú yìí sí? Uncle Déolú tó ṣara wọ́n wọ̀n láti kékeré ẹ̀ wá. Bó tiẹ̀ wà lọ́mọdé ṣe là ń ka gbọ́ ọmọdé lọ́mọdé ní tá a mọ̀ pé nǹkan míì ti wà lára rẹ̀. Wo máa wo ohun tí ẹ o. Bó ṣe ń ṣe nìyẹn o, ó ti máa wà lára. Ṣé o ní kó má wo tẹlifíṣàn? Tẹlifíṣàn yàrá ẹ̀ gan, ó ti bàjẹ́.
Kò sí nǹkan tó ṣe. Grandma, picture tẹ́ ń wò yìí, gbogbo ìgbà lẹ máa ti ń wò. Mo fẹ́ wò.
Tọ̀rẹ́ mi ní fọ́tò ọ̀rẹ́. Wọ́n ìgbà bọ̀.
Grandma, báwo lẹ ṣe mọ ẹni tó wà níbí?
Mẹ́ni tó wà níbí.
Ẹ báwo?
Màmá ẹ̀ ni.
Mo mọ̀ pé màmá mi lélẹ̀. Báwo lẹ ṣe mọ̀ wọ́n?
Sórí lẹ́tà wa yìí, bàbá ìyá ẹ̀ ló kọ́. Àmọ́ má sọ fẹ́ dà láàyè mọ́ o.
Kí ló dé?
Kódà má sọ fún Déolú o. Bó o bá sọ fún bí tó yẹ ọmọkọ́mọdé, àkọ́kọ́ fi bú ẹ̀ dànù, ó lé ní kó gbálẹ̀ bàbá ẹ̀ lọ. Bó bá dẹ̀ gbé pámbẹ́, ó dìtà gbòòrò. Má sọ fún o.
Kí ló dé tí kí n má sọ fún wọn?
Kò sí, wàá máa gbọ́ ìtókù lọ́jọ́ iwájú. Mo tọ́jú yẹn sí ẹ lọ́wọ́.
Motherfucker, the yard. Shut up! Shut up!
Yeah, let's go. What the fuck about fuck you up?
Yeah, yeah, wait, what?
Let's go.
Oh, yeah, let's go.
Let's go.
What's up?
How you doing?
What's up?
Ah!
Ẹ síbẹ̀.
Ọmọ ọpẹ ẹ lọ. Mo rí nǹkan tó wà lẹ́yìn fún. Ẹ̀yin náà ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀. Iṣẹ́ lẹ ṣe o. O ò ní kú láéláé, iṣẹ́ lẹ ṣe.
Ẹ̀hẹ́n, ṣé tí wàá pe idiot yẹn, bàbá ọmọ yẹn?
Ṣebí wọ́n là ń dúró de kó fún wa nọ́mbà ẹ̀ ká dẹ̀ pé ká jẹ́ kó mọ bó ṣe ń lọ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Okay. Phone kan bẹ́ẹ̀. Mo ń bọ̀, sorry. Okay. Ó ti ring.
Ah. Hello. Hello. Etí ń dùn yín àbí? Ẹ létí. Ok, ẹ ti ń gbọ́, ok. Tìwọ́n náà ń wọ́ ọmọ yín àbí? Ẹ́? Ok. Ọ̀dọ̀ wa lọmọ yín wà o. Ọmọ yín ibí yìí ló wà. Irọ́ ni, ọ̀yá, ẹ ó dàn. Kẹ́ bá sọ̀rọ̀, ẹ ó dàn. Wá. Yàrá gbó wọn mọ́.
Bàbá bẹ́ẹ̀ sọ̀rọ̀ jọ.
Hello, Daddy. Daddy, I'm here. I'm here. Come and help me, please.
Dákẹ́ ẹnu ẹ jọ.
Lórí ọmọ yàmà yàmà tó ní bàbá wèrè. Hello. Torí gbóhùn ọmọ ẹ, 10 million naira ni o. Àwọn obìnrin owó tó pọ̀ jù o. Tó bá dẹ̀ láìkọ́ ọmọ ẹ, kò filẹ̀ fáwa. Ó dàbọ̀, ire o. Good day. Bye.
Ẹ kí ni bàbá yẹn ń sọ gangan?
Kí ló fẹ́ sọ? Ṣé o ṣáà ṣọ́ pé máa sanwó yẹn ní kókó tèmi o?
Ń gbọ̀n lóhùn àbí?
Ṣé ń gbọ̀n lóhùn ni o?
Ẹ wo bí o, kò ń ṣe ọ̀rọ̀ owó yẹn ló wà very important now. O sure wípé kò ń ṣe wípé máa yẹn tó bá fẹ́ wá fún wa ní owó, ó máa lọ inform àwọn ọlọ́pàá tó máa wá ṣe kí tó máa wá disturb wa níbí? Nǹkan tó wà very very important ni, that's my observation.
Ìyẹn ò possible. Nítorí èmi tí mo wà níbí, mo rí ilé, mo dẹ̀ rí ìta. Tí n bá ti kúrò ibi tó ń sìn, ilé ni mò ń lọ. Àtúnjọ máa máa wà ní. Má dẹ̀ tún jẹ́ kó mọ̀ wípé bàbá àbẹ́ gbọ́, ẹ má fi ọ̀rọ̀ ọlọ́pàá sí o. Ìgbà tó ti dọ̀rọ̀ àwọn kidnappers yẹn, ẹ má fọ̀rọ̀ ọlọ́pàá sí o. Gbogbo nǹkan náà máa ń mọ̀ ọ́ lójú papọ̀ wọn lójú gbogbo ẹ̀ o. Èmi á jẹ́ kó mọ̀. Tọlọ́pàá yẹn, ẹ yọ kúrò, kò lè wọlé. Ṣé wàá rí towó, ó fẹ́ràn ọmọ ẹ̀. Ṣé ọmọ tẹ̀ ń wò yìí kò lè fi ṣeré. Tó bá ti kú nígbà tó ju ẹ̀ fọ́ dànù ni, kò lè fi ṣeré. Kò lè wá lè sí wàhálà. A máa máa mú, a máa máa tún mú, a máa máa mú, a máa máa tún. Tá bá ti ń kidnap ẹ̀, owó á máa jáde.
Ó ti di monthly salary.
Yeah, hello. Yes, mo ti wà ní point tí ẹ sọ yẹn, but ìgbà tí mo wo everywhere, gbogbo ẹ look blank. So mi ò mọ point tẹ ní kí n gbé wá. Yeah, I'm with the money. 10 million ni, ó pé, ó pé. Okay, all right. Straight down. Straight down. Okay, no problem.
Hey, kick over church. You are a bad guy. Nonsense. Are you mad? Keep it! Oh, ease up, ease up. Musa.
Yes, sir.
Umaru.
Akadede.
Ejike.
Sir, sir.
Are these the rogues that kidnapped my daughter?
Yes, sir.
Stupid lady and gentlemen, just consider yourself dead.
Ah.
Wait.
Olórí burúkú yìí.
Ṣé ẹ ya wèrè ni?
Sorry, sir.
Wait, kí ni mo ṣe fún yín? Kí ni mo rà nígbà family yín tó fi jẹ́ ọmọ tèmi? Lẹ wá kidnap. Ẹ ti ṣe èèyàn kidnap.
Ah.
And look at you. Look at Hey, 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 hey.
Iṣẹ́ ajé ni o, iṣẹ́ ajé ni o.
Shut up! And who is this useless human being that covers his face? Umaru, raise his face for me. Wake up! Wake up! Wake up! Wake up! Afolabi.
Sir.
You? Hey, wait. Kí ni mo ṣe fún ẹ? No, kí ni mo rà nígbà ẹ? Àbí? Am I dreaming? Ìwọ tí ìyá ẹ tó ti wà nílé mi láti over 30 years ago, àti ìbí ẹ tí ìyá ẹ ti wà nínú ilé tèmi. Kí ni mo wá ṣe fún ẹ? No, sọ nǹkan tí mo ṣe sẹ́ ẹ̀. Ṣé mi ò tọ́jú ẹ ni àbí mi ò tọ́jú ìyá ẹ? Kí ni mo ṣe fún ẹ?
Ẹ ṣe rí sà. Ẹ wo ojú ẹlẹ́dàá yìí rí. Súnmọ́ bí láyé ẹ̀ṣẹ̀ mi, ojú kòkòrò ló pa mí. Ọ̀rẹ́ ló kọ́ mi. Ẹ wo ọjọ́ tí mo wá sílé yìí.
Ṣé o ronú ẹ pé bó ṣe yẹ kó ṣe nìyẹn? Kí ló dé tó lọ fẹjọ́ mi sọ̀gá mi? Ṣé mi ò try fún ẹ tó ni? Èló ni mò ń gbà? Tí n bá gba salary náà, bí kí n yà sí mẹ́ta kókó náà méjì ni lórí pé kò lè kàwé ẹ̀ lákàyanjú.
Màmí, kò rí bẹ́ẹ̀ ṣe rò yẹn. Tí yín náà ni mò ń ṣe. Mo mọ ìtẹ́ tí ná lé mi lórí. Mi ì dẹ̀ fẹ́ kó gbé. Ṣé wọn bá ọdún díẹ̀ tó wá kù tí máa fi kúrò school sìn? Nǹkan tí mò ń béèrè ẹ̀ fún mi ni mo ṣe wí pé kí n lọ ṣàlàyé fún wọn. Mi kò ṣe pé mo fi tàbùkù yín àbí nǹkan kan. Àmọ́ tí ẹ bá rí gẹ́gẹ́ bí wípé nǹkan tí mo ń ṣe ò dáa, ẹ má bínú, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ má bínú torí Ọlọ́run. Ṣẹ gbọ́ mà? Gbogbo nǹkan tí ọ̀gá yín náà sọ yìí, ó jẹ́ nǹkan ìdùnnú fún mi. Nǹkan tèmi náà dẹ̀ ń gbìyànjú pé kó yẹ kẹ́ ẹ máa ṣe nìyẹn. Débi wípé mò ń rí wípé ọ̀gá yín mọyì ọmọ gan. Wọ́n value ọmọ gan.
Ṣé mi ò wá mọ iye ọmọ?
No, mi ì sọ pé ẹ̀yin náà ò mọyì ọmọ. Mo kàn ń gbìyànjú àti ṣàlàyé nǹkan tí wọ́n sọ fún mi lórí fóònù fún yín ni. Wọ́n jẹ́ kí n mọ̀ wípé ọmọ ẹni ìtàn kékeré yẹn, kò sí nǹkan táwọn ò lè ṣe láti jẹ́ pé kó jẹ́ èèyàn. Kò sí nǹkan táwọn ò lè ṣe láti jẹ́ pé kó dé ibi gíga nítorí pé ọ̀la wọn nìyẹn. Kò sí nǹkan táwọn ò lè ṣe láti jẹ́ kó dé gbogbo ibi tó bá fẹ́ dé lórí ilé ayé yìí. Bẹ́ẹ̀ ni, in fact, ọ̀gá yín sọ̀rọ̀ débi wípé tí anything bá come up pé bóyá kọ́mọ yìí lè débi tó fẹ́ dé, àwọn fẹ́ ná 20 million ní o, àbí 30 million kan ní o, àbí 15 million, àbí ₦10 million ní o, bó ṣe kéré mà bó ṣe pọ̀ tó, kò sí táwọn ò lè ná kọ́mọ yìí fi jẹ́ nǹkan tó yẹ kó jẹ́. Mo wá rí i pé ọ̀gá yín yìí ó value ọmọ o. Ọ̀rọ̀ yẹn wá ń tóbi létí mi gan mà pé 50 million, 20 million.
30 million àtẹ̀mẹ́nu bá 15 10 ìràwé nìyẹn jẹ́ kíkà bẹ̀rẹ̀ lórí 30 million. Ah, làwọn 30 million yẹn is a small change. Ọmọ ẹni ìtàn yẹn, ó kọ orin kan ní sitting room jọ kan, èmi wá ń gbé kàràmọ́ ẹ̀ tó ga mi ní kíni, ó kàn ṣí fóònù ní olórin báyìí, 30 million for your account o. Èrè kan mi ní à ẹ wò yí dárúkọ 30 million. Ọ̀gá mi ní à kí ló ń ṣe ìyá kúkú ẹ rí ẹ gbowó rí ni, ṣé 30 million gbájú owó ṣówó ni? Ọ̀gá mi ṣe rí ẹ burúkú owó ń bẹ lọ́wọ́ ẹ̀. Bí kọ̀ọ̀kan bá ṣe ọmọ yẹn tó bá sọ pé 200 million lẹ́ máa fi wò sàn, wàláì ọ̀gá mi máa gbé lẹ̀.
Wọ́n lè ṣe nǹkan tó tó yẹn lórí ọmọ kékeré yẹn, 200 million. Owó wà lọ́wọ́ ọ̀gá yẹn lóòótọ́.
Sọmọ yẹn ship tó wà lórí omi fún, àbọ̀mọ yẹn jet tó wà ní airport fún, kí ni sórí ní àárín oṣù kan tí bíi owó wọlé fún rárá rárá, bíi 300 million á wọlé. Ọ̀gá mi dẹ́rọ máa sọ̀rọ̀ pé owó wọlé lóṣù owó ń ha.
Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ yìí ní dàrú, ẹ ní ṣorí burúkú. Ẹ wò, ìyà ń jẹ mí, ìyà ń jẹ mí, mo dẹ̀ mọ̀nà ibi tó wó wà mí mọ́ mo ṣe fẹ́ débẹ̀ ni.
Ẹ ní sùúrù, ọ̀rẹ́ òye mi o, oníyà ń jẹ lọ́nà wo? Ọ̀nà mo fẹ́ gbà help ẹ, mi understand.
Ìyà ń jẹ mí, dẹ̀ ń jẹ ìyá tó bí mi lọ́mọ. Àmọ́ ìyá mi lórí ọ̀fẹ́ láti wà nílé bàbá olówó, ṣùgbọ́n bó ṣe lórí ọ̀fẹ́ àti wà ń bẹ̀ tó, wọn ò fowó náà mọ̀, wọn ò fi mọ̀. Ìdí nìyẹn tí mo ṣe wí pé kí wọ́n á gbọ́rọ̀ náà tó yín létí, bóyá ẹ lè bá mi wá ọ̀nà àbáyọ sí ìgbésí ayé mi.
Ẹ ṣe ìwọ ti gbàgbé tí Yorùbá ń bọ̀ tó pa òwe kan pé àjùmọ̀bí ò kọ tàánú, àfẹnitọ́lọ́run bá rán síyàn òun ló ń ṣe ní lórí, àti pé ìyẹn tiẹ̀ kéré nísìn, kò sọ kí nìkan tó fẹ́ ká ṣe.
Ṣé kẹ́mi tó débi nǹkan kan wà nù brain mi, torí bàbá yẹn ní ọmọ kékeré kan tó nífẹ̀ẹ́ jù láyé àti ọ̀run. Èmi wá wò wípé tẹ́ bá mọ̀yàn kan àbí méjì tí tá lè jí ọmọ yẹn àbí tẹ́ lè jí ọmọ yẹn gbé pamọ́, tá a máa sọ fún bàbá yẹn pé a need owó, kò sí iye amount tá a máa la need tí bàbá yẹn ò ní fún wa.
Ẹ ok, kidnap ló ń sọ fún yẹn o, ká kidnap ọmọ ẹ, owó tá a bá béèrè ó máa fún wa. Ìyẹn ló kéré jù, kékeré tó sọ ẹ ò ń béèrè ẹni tó máa ṣiṣẹ́ fún èmi níbi tí owó labí sharp shooter wà.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Owó fi yẹn sílẹ̀, kò necessary kò mọ̀ ẹ́. Ọpẹ́ mi, o ti gbọ́ paraga, gbogbo àwọn sharp shooter tèmi náà nìyẹn. Wọ́n fi yẹn sílẹ̀ tiwa, wọn ló fòfò iṣẹ́ mi kò jẹ́ èrè wọ́n tẹ̀ jẹ́ kó jẹ́ náà ṣe bó ti gbéṣẹ́ fún wa, ìwọ́n fi ìtókù sílẹ̀. Nǹkan tó yà ń promise mi ni pé tá bá ti bèrè 10 million, ó máa ṣe kí ni, máa provide ló bá tán.
Honestly, you have been misguided. Oh, wait, jẹ́ kí n sọ ohun fún ẹ, Fọlábí. Tó o bá wá padà bá mi, èmi pẹ̀lú àti resolve issues yìí instead of you, I mean, ah. Anyway, ìwọ ló ṣe rẹ o, mi ò ní ro tìyẹ́ ẹ o, nítorí pé ìyà tí wọ́n bá fi ń jẹ kidnapper náà bá fi jẹ yín. 10 million. Ẹ wò yín, tẹ́ ẹ bá ṣe ẹ pátápátá, each of you will take 2.5. Ṣé 2.5 yẹn ló fẹ́ fi survive life for the rest of your life? Yeah. Oh, okay. Kò sí ilé, lọ sọ́jà. Kó tó dé, kò ní lè rescue ẹ níbi tí ò ń lọ, nítorí pé aláìṣẹ̀ kan ò ní lọ láì jẹ́ ẹ̀ṣẹ̀.
No, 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 kò lè làwà mi ò mọ ọmọdé ló ṣe mí, ẹ dáríjì mi. Ẹ̀wọ̀n làwọn àfi mọ́ mi lára, ẹ dáríjì mi.
Musa.
Yes, sir.
Omoro.
Yes, sir.
Ejike.
Ragadedogo.
The three of you, take them to the police station. Tell the DPO I'll be there in the next 5, 10 minutes. And before you go, give them some, maybe a little bit of.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀ sà, mo wá láti wá tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan kan tí mo rí pé ó ṣókùnkùn sí lọ́dún náà lọ́hùn tí mo rí Ìkẹ́ sá kúrò lé nígbà tí ó lóyún. Ọ̀dọ̀ mi ló sá wá. Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ ẹ̀ tó mú wá sí ọ̀dọ̀ mi. Mo dẹ̀ gbìyànjú láti bá a sọ̀rọ̀ pé kó padà wá sílé kó wá bá yín. Ó ní tó bá padà wálé, Ẹ lè pa òun dànù. Wá rí nǹkan tó ṣókùnkùn sí yín tí mo fẹ́ wá tàn mọ́lẹ̀ sí ni pé ṣe rí ẹni ìtàn tó jókòó tì yín, ọmọ ọmọ yín ni.
Lẹ́nu tán.
Ọmọ ọmọ orí ìkẹ́ tó bí lọ́dún náà lọ́hùn kó tó di pé ó wá donate kidney fún yín tó fi dẹni tó jọ́ náà ń pè lẹ́nu, ọmọ tó bí kalẹ̀ lọ́dún náà rẹ̀.
Ọlọ́run máa ṣe wọ́n. Ṣé mo pé àwọn olóyìnbó ní blood is thicker than water. Níjọ́ tí wọ́n mú ẹni tó wá bá mi, mi ò mọ̀ pé ọmọ mi ni, èmi kàn adopt ẹ̀. So kò tí ẹ̀ ń ṣe ọ̀rọ̀ adoption mọ́ nísìn. She is my blood.
Bẹ́ẹ̀ni sá.
Nígbà tí wàhálà náà pọ̀ lọ́dún náà, àwọn ẹbí ní láti máa béèrè pé kí nìdí tá a fi wá sílé, kí a fi wá ṣàlàyé fún yín bí ọ̀rọ̀ ṣe jẹ́. Ṣùgbọ́n èmi sọ fún wọn pé kò sẹ́ni tó tó gbóná wojú ẹkùn yín o.
Ṣeré Jùmọ̀kẹ́, kì í ṣe pé mo burú. Number one training tí mo ní láti lẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá sójà kò lè kúrò lára. Ìkejì ni wípé kò sẹ́ni tó fẹ́ bímọ tó máa kàn jẹ́ kọ́mọ ń kọ́ àrùn máa ṣe rádaràda kiri láì ṣe pé mójútó. Ìyẹn ni mò ń ṣe gẹ́gẹ́ bí òbí. Èmi dẹ̀ ní bàbá, èmi kan náà nìyá. N tó fà á nìyẹn. Àṣìṣe ò kọ́gbọ́n. So ojú mi bó ṣe jẹ́ nìyẹn, mi ò burú o. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Torí pé yínníyínní kẹ́ni lè ṣe mí. Mo gba ọmọ mi sọ́dọ̀ láì mọ iye tó ṣe. Mo dẹ̀ tún tọ́jú ẹ̀ pẹ̀lú yín débi pé ó fi bí ẹni tán. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run máa wà pẹ̀lú ẹ̀. Inú mi dùn, inú mi dùn. Mi ò lè sọ ẹ́ lẹ́san oore tó ṣe. Ọlọ́run á san ẹ́ lẹ́san.